Gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ṣé ẹ mọ̀ ìmọ̀lẹ̀ táwa mú wá nú ẹ̀sìn tá a mú wá ni wípé a fẹ́ kí àwọn èèyàn ò rí wípé àtẹ̀sìn kìíní, àtẹ̀sìn kejì, irọ́ tó wà nú ẹ̀sìn, àwọn kan lè pé irọ́ nú ẹ̀sìn ló wà, kò sì gbé wa débi kankan. Irọ́ nínú ẹ̀sìn kò sì gbé wa dé anywhere. Ok, ẹ wo àwọn èèyàn yìí, wọ́n sọ pé adìẹ ń sọ "Ọlọ́run dákun".
Bẹ́ẹ̀ni.
Ló bá wá dúró lẹ́kọ̀ọ́ ibi ìsìn ni wọ́n ti máa ń jẹun láràárọ̀. Wọn bá ti kó ilé olówó wọn, kó wá jòkó. Mo bá ṣàgbọ́ "Ọlọ́run dákun". Mo ní mírèkúdé o.
Lẹ́nu adìẹ.
Lẹ́nu adìyẹ. Tó tún dalẹ́ kejì, ó tún sún síbẹ̀, ó tún rí "Ọlọ́run dákun". Mo bá ń ṣèyá Kàsímù, mo ní mo bọ̀, mírèkúdé, adìyẹ mọ̀ sọ "Ọlọ́run dákun" lónà. Ó tún dàdọ̀ sọ wájú ṣọ́ọ̀bù ńbẹ̀, ó tún sọ "Ọlọ́run dákun" sẹ̀ mẹ́ta tó.
Allahu Akbar. Ẹjẹ́ gbọ́dọ̀ tóbi jàmá.
Bí mo sáà ṣe pé àti ẹ̀rí ẹni nítorí èmi pé kíní ìkígbe wọ́, èmi ò ní pàǹdà tèmi ní lọ́wọ́ ni mo ní kó tiẹ̀ wá bá gbà á lẹ̀ tó bò náà sáà ṣe wá dénú tó káfí dúpẹ́ tó gbogbo ènìyàn.
Ẹ̀rọ kílẹ̀ yìí náà wá rí sí ọ̀rọ̀ aládìẹ yìí?
Ṣe rí ní ìjọ Thursday, èèyàn tó jẹ́ bàbá ọkọ mi, wọ́n ní ní ìdájí àwọn gbọ́ adìẹ kan tó ń sọ "Ọlọ́run dákun", ṣùgbọ́n àwọn ò fi ojú rí adìẹ náà. Bọ̀bá ṣe wá ń sọ̀rọ̀ yẹn fáwọn àtàjọ jòkó, èmi ò ká kún. So ìgbà tó wá di lónìí, tèmi wá wá táwọn mọ̀mọ́ ṣáà ń pè pé kí mọ̀ bọ̀, kí mọ̀ bọ̀, kí wá gbọ́ nǹkan tí ó mọ̀ ṣẹlẹ̀ báyìí, nǹkan tí adìẹ mọ̀ wí ni. Adìẹ sọ pé "Ọlọ́run dákun". Ah, mo ládìẹ ọ̀dà. Ìgbà tí rí àbẹ̀rẹ̀ sí kámẹ́rà, adìẹ yẹn sọ "Ọlọ́run dákun". Mo wá ní ẹjọ́ ta rí Ọlọ́run, ta ló ní adìyẹ yìí? Wọ́n ní woman kan tó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wa ni, and she is a Christian, àwọn ni wọ́n ní adìẹ. So àwọn náà wá wá sí ọ̀dọ̀ mi láti wá rajà. Wọ́n wá ní à pé wọ́n sọ pé adìẹ àwọn sọ pé "Ọlọ́run dákun". Mo ní ẹ̀yin náà mọ lísẹ̀ mọ gbọ́ o, kódà àwọn gan wà bíbí ìtàn lè testify sọ̀rọ̀ ẹ̀. So báwọn náà ṣe wá gbọ́, dádì ẹ̀ náà tún sọ pé "Ọlọ́run dákun" lójú wọn ní ìtàdí ẹ̀ wọ́n wí yìí o, ó ní mí ó ń give message ni. So òtítọ́ ni ó lẹ́yìn yìí náà dẹ̀ tún gbọ́n sí tádì ẹ̀yẹn náà tún sọ yìí, "Ọlọ́run dákun" ní ké fún wa látàtójò tí rọ̀ ní ti sọ "Ọlọ́run dákun".
Ẹ̀yin ká súnmọ́ bẹ́ẹ̀. Kádàrá yìí pé a rí fọ́tò fídíò yìí wò, adìẹ tí ń ṣe "Ọlọ́run dákun", òun náà ni adìẹ funfun yìí.
Ìyá tó la jẹ. Àbá ìyá tó la jẹ yẹn.
Ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi jàmá. Ìyá aládìẹ, ẹ̀yin náà sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tó wà lẹ̀.
Mo wà nulẹ̀, àwọn wa sọ fún mi pé mọ́ èmi adìẹ mà ti ń kígbe "Ọlọ́run dákun". Èmi wá lé wọn kú pé ẹ dákun, ẹ kú bá ní adìẹ ó ṣe máa kígbe wípé "Ọlọ́run dákun". Èmi ò gbà wọ́n gbọ́. Bẹ́ẹ̀mi ṣáà ní kí wàá ra nǹkan tí màá sè ni ẹnìyẹn wá sọ pé ṣé mi ò rà adìẹ wa tí ń sọ pé "Ọlọ́run dákun"? Mo wá ní tò, mo ní bàládì ó sì máa sọ pé "Ọlọ́run dákun". Àti bí mo ṣe bẹ́ẹ̀mi náà ṣe wá dúró, bí mo ṣe wá gbọ́ tó wí bẹ́ẹ̀ bá pàtẹ́mi náà ṣe jábọ́ nìyẹn pé tò kò sí ibi tọ́lọ́run ti lè.
Allahu Akbar. Ẹ gbọ́, kí lorúkọ yín, ìyá wa?
Mọ́mì Blessing, Mrs Solomon.
Mrs Solomon, Mọ́mí Blessing, alhamdulillah, adúpẹ́ fún Ọlọ́run Ọba. Gbogbo ẹ̀ náà ni eníkálukú wa náà ti rí yìí. Ẹ rí àṣẹ Ọlọ́run Ọba nìyẹn, Ọlọ́run Ọba ní sọ̀rọ̀. Ẹ tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run kó wọlé àṣẹ rẹ̀ tí adìẹ yìí tí fi ń sọ wípé "Ọlọ́run dákun, Ọlọ́run dákun", mọ́ṣá gbàdúrà ẹnìkankan wa. Gbogbo àwọn tá à ń rí báyìí, tá à ń rí ṣe Ọlọ́run lára adìẹ, tá a rí pé Ọlọ́run ní sọ̀rọ̀ lára ẹ̀, Ọlọ́run dákun, mọ́ṣá gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ ìdùnnú tá a náà retí lọ́dọ̀ Ọlọ́run, ká ní adìẹ mi ni bá a ṣe pélé lórí yìí, yóò ti sá lọ àbí kó bọ́ sọ̀rọ̀ mọ́. Ṣe eléyìí fi hàn wá pé àmì Ọlọ́run ni. Ọlọ́run dákun, mọ́ṣá wa gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹja ní la ilaha illallah.
Dákun, ẹ wò wọ́n, wọ́n lẹ́yìn "Ọlọ́run dákun". Owó àwọn ìwà pé àwọn lórí pé adìẹ ń sọ "Ọlọ́run dákun". Àkọ́kọ́ náà, Ọlọ́run dákun sédè Arabic ni àbídè Yorùbá? Ẹlẹ́ẹ̀kejì ni pé Ọlọ́run dákun tó wá ń pè, kí ni kí ló fi contribute sí development wa? Kí ni Ọlọ́run dákun tó pè, kí ló fi kí ló kí ni kí ló tó láti celebrate inú Ọlọ́run dákun ládìẹ ń pè? Ìkẹta wa ni pé adìẹ kàn ké lásán ni. Gbogbo àwọn kinní tí ò tó nǹkan kan Làwọn èèyàn ń wò náà fi ń kàn bá ṣe àwọn èèyàn sínú ẹ̀sìn. Àwọn kìíní yìí is out of religion, kò sínú ẹ̀sìn. Àwọn kìíní yìí, ẹ̀yin náà gbọ́ tádìí ẹ̀yẹn pé kúkúrú kúkú bó ṣe máa ń pè náà nìyẹn. Ẹ̀yin sáré sọ́tọ̀ Ọlọ́run dákun. Reason tó bá fi fẹ́ mú gbogbo instance wá nìyẹn. Tẹ́ bá rántí ní ọjọ́ ní ọdún kan, wọ́n bí ọmọ kan bí àṣà Sheriff àbí kí lórúkọ ẹ̀. Ọmọ yẹn wọ́n sọ pé mú wọn ní wọ́n tẹ̀ ní kíní kankan lórí, ó mú ọkọ̀ tí àṣìlá, ó mú Kùránì wáyé. Ọmọ yẹn gbogbo àdìsí bí wà, ó dà pé ọmọ yẹn ti kú. Wọ́n tún gbé ọmọ kan náà, wọ́n ní lógùn State, wọ́n ju Kùránì sí lọ́wọ́, ó mú Kùránì wáyé. Ẹ tún wá wọ ilé náà, Ọlọ́run dákun. Ẹ tẹ́ àti ẹ̀dín aláwọ̀ dákun, tẹ́pọ́ lọ́wọ́ ni àdúpẹ́. Ṣùgbọ́n èyí tá a wá ń sọ wọn gan ni pé gbogbo irú nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ láfíríkà, tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tó ń ṣẹlẹ̀ káàkiri, gbogbo àwọn ọmọ tó mú Kùránì wáyé, tó mú gbogbo wáyé, tí wọ́n sọ pé wọ́n rámì kan lára wọn, tẹ kí ni wọ́n fi develop? Ọmọ tó mú Kùránì wáyé, kí ló fi develop? Kí ló contribute sí development Nàìjíríà tàbí lọ́dọ̀ Áfíríkà? Nígbà tí gbogbo ẹgbẹ́ wa káàkiri àgbáyé tó máa celebrate technology, tí wọ́n máa celebrate adìẹ ń pe Ọlọ́run dákun, Ọlọ́run dá, ẹ̀kọ́ wo ló kù di gbogbo Ọlọ́run dákun kọ́ wa? So gbogbo kí nìyẹn ń wà tán àti wá play òun ìṣe rí, ah, Ọlọ́run wà o, ẹ àdúpẹ́ pé Ọlọ́run wà tòótọ́. Ah, sáà ni ó sọ lọ́run ìbá àpálọ̀ dákun, ìbá àkàrà dákun, ọmọ bá mú kúrò wáyé. Technology wo la ti fi gbogbo kíní ìṣe láfíríkà? Technology wo la ti fi gbogbo kíní ìṣe? Ẹ láti social media, ẹ ẹ ẹ à ṣe rí àwọn àfa wa ni, àwọn lágbájá ni, ẹsẹ̀ wa àlùbáríkà ọmọ yìí. Gbogbo àwọn ọmọ tá a ṣe, tá a sọ wá àlùbáríkà wọn, ǹjẹ́ gbogbo ló ṣe lálùbáríkà? Wọ́n ṣàṣì súná tèmi náà dápa màálù tó ṣe wá àlùbáríkà, wọ́n sanwó kọ́mọmọ́gọ̀, wọ́n san gbogbo ẹ̀. Tó fi máa wọn Christian náà, gbogbo tàwọn Christian, àwọn tàwọn tiẹ̀ tó fíẹ̀ díẹ̀, but inú system yẹn gbogbo apáta la wà ń bẹ̀. Gbogbo wa ti wá ń ṣe bọ̀ láti jọ́ yìí, bá a ṣe ń bẹ̀sìn yẹn bọ̀ randan randan náà náà. Ẹ jọ, kí la ti fi dà? Gbogbo Ọlọ́run dákun. Ọmọ kan náà Ṣẹ̀fíù rẹ̀ Abdulruf Adéròmú, wọ́n sọ pé òun náà ó máa ń mí aláwọ̀ kan wáyé, ó ṣe gbá, ó ṣàwó. Kí n láfíríkà ti fi dà? Kẹ́ni máa wò Nàìjíríà, àwa ní láfi lè pè ní bóyá bíi giant Africa. Tí Nàìjíríà ò bá tá a bá jí nínú gbogbo irọ́ ẹ̀sìn yìí, àwọn Áfíríkà yòókù ò lè jí o.
Àwọn ọmọ tó ń mú wáyé gan.
Àwọn West Africa yòókù wọn ò ní jí.
Àwọn ọmọ tó ń mú wáyé gan, kí làwọn gangan fúnra wọn fi dà?
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ yẹn, kí náà fi invent ní tó kùmọ̀ kẹfẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Kí náà fi invent? Tẹ́pọ̀ ọmọ kan mú ẹ ìkẹ́kẹ́ wáyé, tẹ́gbà tó mi wá dàgbà, ó wá ní brain, ó wá sọ pé yá, ẹja build eléyìí, ẹja build eléyìí. Wọ́n sọ pé yes, torí pé àti kékeré ló ti special. Gbogbo àwọn ọmọ yẹn wọ́n mú kúrò níwáyé, ibi tó tọ́ná sí náà nìyẹn. Ó jẹ́ pé ìwé làwọn mọ̀ celebrate. Àwọn ẹgbẹ́ wa celebrate káàkiri kẹ́kẹ́ ńlá káàkiri gbogbo àgbáláyé. Àwọn celebrate pé adìẹ pé adìẹ ń jẹ aláwò wúlẹ̀, adìẹ ń kọ Ọlọ́run dákun, ewúrẹ́ kan pé ẹ dákọ aláwò, igi kan ó wá lọ́mọ́ra wọn, ó wá kọ aláwò. Gbogbo kìnìyàn kí la ti fi dà? Ẹ kàn sọ́n tá fi dà. Ṣùgbọ́n àwọn tí ń jẹ́ ń di ẹ̀sìn ò ní gbà kí ta lọ́lọ́run kó sọ̀rọ̀ mọ́. Àwọn tí ń jẹ́ ń di ẹ̀sìn ò fẹ́ kí ta lọ́lọ́run ó sọ̀rọ̀ mọ́. Náà fi gbé káàkiri pé ó ń ba Islam jẹ́, ó ń ba gbá jẹ́, ó ń ba òwò jẹ́. Ẹ̀yin náà ẹ̀ka ló ń tó bọ́ jẹ́ mùsùlùmí kàwé gbé gbogbo kínní yìí, kí la ti fi dà? Gbogbo ẹ̀ ẹ̀jẹ̀ àdúrà àdúrà kọ́ ọmọ ẹ̀jẹ̀ àsìkiri kẹ̀kẹ́ kan. Ẹ̀wọ̀ àwọn ọmọ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àfà táwọn pásítọ̀ ṣe súná, àwa la pọ̀ ní generation sìn báyìí láyé sìn yìí. Most of percentage àwọn táwa láyé sìn, bí a bí 60 or 70% làwọn àfà àti pásítọ̀ ṣe súná wa. Kí la ti fi dà? Ó la fi sọ pé ibi tí nígbà tí láyé àwọn Ògún tí wọ́n rọrí tán ṣe gbogbo ẹ̀, technology ìmọ̀ Ògún náà la ṣe lòdì sí. Gbogbo technology ìmọ̀ táwọn bàbá yẹn ṣe, ibẹ̀ náà ló dúró sí sí sí. Ọmọ kan wá béèrè béèrè kan online. Ọmọ yẹn béèrè pé ta ni ọmọ yẹn máa ń tàgbó báyìí, ọmọ alágbo. Ó béèrè pé ẹ̀yin pé ẹ̀sìn wo ni Odùduwà ṣe? Mo kàn dáhùn question yẹn mọ́ ni, torí ní tèmi fẹ́ mọ́ fẹ́ràn nìyẹn. Ẹ jẹ́ béèrè béèrè ká láyìn lọ́yẹ̀. Ó lẹ́sìn wo l'Odùduwà ṣe? Ok, lọ́wọ́ gbogbo àwọn àfáà àtàwọn pásítọ̀ tó great jù, lọ́wọ́ gbogbo àwọn àfáà àtàwọn pásítọ̀ tó great jù, gbogbo story wọn wípé àfáà kan ó ṣe kí nìkan kò tí ì tó 150 years, wípé wọ́n sẹ̀ sọmọ lórúkọ mùsùlùmí méjì, kìnìún kan méjì, wọ́n sọmọ lórúkọ mùsùlùmí kan, Yorùbá kan, gbogbo story yóò sì ju 150 years. Ní Ní millennium yìí lẹ̀sìn sẹ̀ trend jù, nígbà bíi 29, bíi 22,000 plus yìí lẹ̀sìn bá sẹ̀ trend gan. Torí tá a bá béèrè lọ́wọ́ àwọn ọmọ, àwọn àgbà, àwọn ní 90s, àwọn tó witness 90s, wọ́n mọ̀ sọ fún mi pé, ah, gbogbo 90s tẹ́ ti ń sọ yìí, a sì ń fi àdùn ṣe, a fi ń sọ ọmọ lórúkọ náà, à ń lo ìrèké sọmọ lórúkọ ní gbogbo 90s yìí, àbí tẹ́ pé tí despite pé àwọn aláàfáà náà ni ó wà, but wọ́n lo àdùn, wọ́n lo ìrèké, wọ́n lo oyin. Gbogbo àtó di millennium yìí ló ti pé ẹ mọ̀ ládùn, mo lo ìrèké, mo lo oyin, mo ṣe gbogbo ẹ̀ mọ́. Wọ́n kọ́ ṣé ẹ mọ́ ní wọ́n gbà tí wọ́n kọ́ mọ́sìndé, wọ́n kọ́ mọ́ tradition ni. Wọ́n máa ń gbé tradition lẹ́díẹ̀ díẹ̀, wọ́n ń gbé díẹ̀ díẹ̀, wọ́n ń gbé díẹ̀ díẹ̀, ṣé wọ́n tán fi já gbogbo tradition yẹn lẹ́tà. So nípa ìbéèrè tó wá béèrè nípa ìsìn Odùduwà ṣe, tó wá kọ́ fún Odùduwà, Odùduwà fúnra ẹ̀ gan. Story tiwa ni pé Odùduwà lọ́ba àkọ́kọ́ tó gbadé wá. Story tí ẹ̀ ń fẹ́ yín ni pé Odùduwà ó tẹ̀ wọ́n. Story tí wọ́n tí táwa gbàgbọ́ nìyẹn pé ó tẹ̀ wọ́n náà, ó gbadé wá, òun lọ́ba. Story tí ẹ̀yin gbàgbọ́ ni pé Odùduwà wá láti Mọ́kà. Ok, táyé pé òun lọ́ba àkọ́kọ́, ó gbadé wá. Ǹjẹ́ ó gbọ́ nùtọ̀ pé Odùduwà kírun? Táyé pé tí ó wá láti ká pé ó wá láti Mọ́kà náà, ṣé bí kò sáà mú yàwó wá láti Mọ́kà, kò sì mọ́mọ́ wá. Dájúdájú ó bá àwọn kan tó ti ń ṣẹ̀sìn bí gbogbo sọ́yìn sọ́sì kọ́. Wọ́n lè máa sọ pé Usman Dan Fodio ló mùsùlùmí wá wọ Áfíríkà, ó ló mú náà tó ló ṣe gbogbo ẹ̀. Wọn ò sọ story gbogbo àwọn story tí wọ́n lórí yẹn kò rẹ̀ tí pẹ́. Wọn ò sọ story pé Oòduà ló mú Islam wá rí. Mo fi sọ pé tí a bá ní ká wò ó lọ sí bóyá bíi 150 years lọ sẹ́yìn sìn, kò sí ṣèyí kìíní lára kan, kò sí àfà lára kan, kò sí pásọ̀ lára kan. Nígbà tó di 50s, 70s, 80s, láwọn náà ní pé ah, ṣèyí kì ẹ ṣèyí, ah, ṣe Ibrahim Niasse, bàbá bàbá lọ́fà kìnìkan kìnìkan kìnìkan, gbogbo ẹ̀ làwọn náà dàgbà, làwọn náà ló dáwùlà ẹ kílókọ̀ bàbá prọfà Jamiu Bulala. Gbogbo ọ̀rọ̀ bí i 50, 60, 60 ni gbogbo ìgbà yẹn. Gbogbo ọ̀rọ̀ 50, 60 làwọn àwọn tó jẹ́ pásítọ̀ náà, bí àwọn bàbá Ọ̀ṣọ́fà, àwọn pásítọ̀ Obísọ̀ Orímọládé, gbogbo àwọn yẹn kò kìí ṣe story tó ti pẹ́, tó jẹ́ àwọn tó jẹ́ great, tó jẹ́ founder ẹ̀sìn. Mo sì rí ẹ bó sì rí Christian tó yẹ pé òkun ipò òun rí bàbá Ọ̀ṣọ́fà rí tó rí pé bàbá yẹn kú. Àwọn tó rí Mósè Orímọládé rí, wọ́n wà tó jẹ́ àwọn founder ẹ̀sìn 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 ẹ̀sìn. So ìgbà tó wá ń béèrè pé ẹ̀sìn wo ni Odùduwà ṣe, táìpẹ́sìn yẹn ti wà tó ti trend ni, ṣé Mósè mọ́ sọ pé Usman Dan Fodio ló mú Islam wá ni? Ṣé Mósè Orímọládé ni yóò jẹ́ founder Kérúbù and Séráfù? Ṣé bàbá Ọ̀ṣọ́fà ni yóò jẹ́ founder Sẹ̀lẹ̀? So àwọn tó dájọ́ tó dájọ́ tó dájọ́ tó dájọ́ lẹ̀, àwọn tó dá Sàrúdì lẹ̀, wọ́n sì mọ sórí wọn, wọ́n mọ̀ wọn. Gbogbo sórí tó ti jọ gs lọ́ní, gbogbo àwọn ìjọ tó wà tó wà tó wà tó wà yẹn, àwọn tó dálẹ̀ Ahmadiyya, àwọn tó dálẹ̀, wọ́n mọ̀ wọn, tán mú wá Nàìjíríà, wọ́n mọ̀ gbogbo wọn. Àwọn èèyàn pọ̀ tẹ́lẹ̀ sọ sórí yẹn. So táyé pé n tí wọ́n tẹ́yìn wá ń claim ni pé Islam ni Oòduà ṣe, táyé pé Islam ló ṣe, ṣe mo ṣe àwọn àṣẹ máa wọn fọ́ndà tí wọ́n máa mú ṣe dájọ́ lẹ̀ ni. Àwọn ṣèwọ Ádámù Làgègè, gbogbo ọ̀rọ̀ tiwọn náà, gbogbo ọ̀rọ̀ pé wọ́n ẹ̀sìn tí wọ́n ṣe kíní kankan, wọ́n dàgbà, wọ́n di kéwù bí i 50s à ń kó gbogbo ọ̀rọ̀ yín pé ẹ̀sìn ráyè gbalẹ̀ dáadáa. Àwọn tó mú wá, àwọn church náà ti dálẹ̀ bí i Anglican kò tálàyé 1940, St Anne's nìbàdàn bí i 1914, 1908, kíní kankan kò. Àwọn tó bá wọn yá, àwọn British ni, àwọn white ni. Àwọn tí ní pastor nǹkan tó jẹ́ great tá a lè sọ́ngbà yẹn. So story tí ẹ̀yin náà lè follow ni kẹ́ ẹ pé ah, gbogbo àwọn tó jẹ́ great pastor, great great imam, wípé a sì lè sọ̀rọ̀ nípa wọn. Ìta ìfimọ̀ pé Oòduà kì í sí òun ló ń kínu. Nígbà tí ọba àkọ́kọ́ tó jẹ́ Oòduà tó bá pé òkè wá káàtì wá pé ẹ sọ pé wá láti Mọ́kà ni, ó wá ń kírun. Kí táwọn babaláwo wo àwọn tó jó ń ṣẹ̀ṣe kí tí wọ́n mọ́ kírun asat tí wọ́n sì ń jẹ́ ọba gan, tó bá ń jẹ́ tó ń jẹ́ Sakiru Akígbe kí nìkan, ọ̀rọ̀ 100 years ago ni. Táwọn bá ń sẹ́ńsẹ́ń ló kọ Muslim, àwọn bòkè ló kọ Muslim rárá tẹ́lẹ̀, àwọn yẹn lè sọ̀rọ̀ ẹ̀. So èyí ni ẹ fi mọ ẹ̀sìn tí Oòduà ṣe, pé oníṣẹ̀ṣe pọ́nbélé lóòdùà. Àwọn babaláwo máa ń dáfá báyìí ni, tí wọ́n máa ń dáfá lọ, dáfá lọ, dáfá lọ, dáfá lọ. But ẹ̀sìn àjòjì fẹ́ jogúnjogún ni náà fi ń pàtàkì tán àwọn àbá wa, torí tá a bá ń sọ̀rọ̀ wọ́n lè mímọ̀ rò pé bí ìsọkúsọ là ń sọ. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ sókè irun rí ni tẹ́lẹ̀ àwọn olómi ló mọ̀ sọ pé ṣe rí ẹ̀sìn tí wàá gbà káwò kírun.
Láwọn ọlọ́sùn ṣọ́ọ̀ṣùn Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, ìyá àwọn aládékòjọba tí gbẹdùn sókìrun rí, abẹ́ gbọ́tẹ̀ pẹ̀lú pókìrun rí. Ẹ kàn sọ bàbá kan ní àwọn bàbá tó jọ tẹ́lẹ̀ gbọ́ pé ah ẹ òdílé ìkírun àsámọ̀tà àwọn kan tí àwọn òjíṣẹ́ tí ò tí pẹ́, àwọn òjíṣẹ́ kan sì wà tẹ́gbẹ́ ọ̀tọ̀ wọn ò tí pẹ́, tẹ́wọ́n àwọn àgbà wa lè sọ fún wa pé à tó jẹ́ àwọn rúmọlẹ̀ pé à kò kírun. So ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn ìṣẹ̀ṣe ni Odùduwà ṣe, ṣùgbọ́n torí pé sórí tiwa wọn kú wa, wọn ló wá láti Saudi, tó wá láti Saudi, bóòdù bóòdù kí ló mú ọmọ kọ́mọ Oòduà lèmi káṣẹ kó tẹ̀wọ̀n ọ̀nà fẹ́ náà àti wá láti Saudi, kí ló mú ọmọ kọ́mọ Oòduà lèmi tí a bá àwọn kan tí ń exist kó tó tẹ̀wọ̀n ọ̀nà àbí kó tó wá láti Saudi. Tó gbogbo táwọn sọ ni ẹ̀sìn ti wá já. Tá a bá lè ká ẹ̀sìn kó lójú, tá a bá lè ká kó lójú, àwọn èèyàn tí ẹ̀pọ̀ tẹ̀lé sọ̀tàn àwọn ìjọ kéèké bí àwọn Redeem, wọ́n lè tí wọ́n lè sọ̀tàn àwọn bó ṣe bẹ̀rẹ̀ táwọn tó yẹ tó tá a bá ti wá lè stay away from religion, tá a lè stay away from religion, Nigeria, we are going nowhere. Torí báwo lẹ ṣe ròyìn, báwo lẹ ṣe sọ pé ẹ Nàìjíríà àníléeṣẹ́ àníléeṣẹ́, ẹ̀dì wa ń kọ́ auditorium ńláńlá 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 ńláńlá. Ẹ wo bí tí ìyájọ́ ọmọ Nàìjíríà jẹ. Tẹ bá lọ síkò, tẹ bá dé camp àwọn ṣọ́ọ̀ṣì wọn lẹ́kọ̀ọ́ tí ẹ ò ní nìkan ìmọ̀ dákọ̀ tí gòtò sí mọ́ ṣẹlẹ̀ dáadé camp wọn lọ́wọ́ òsì báyìí, lọ́wọ́ ọ̀tún, kẹ́ ẹ tó dé camp auditorium wọn láwọn ká tó dé kó yẹn, àwọn China, àwọn Japan, àwọn Australia, àwọn gbogbo wọn, àwọn India, wọ́n kọ́ company lọ́n tí wọn company yẹn, company àwọn àlejò wa pọ̀ lọ lọ́wọ́ lápá kejì lọ. Nígbà tí ọmọ Yorùbá táwọn kọ̀ company tiwa, àwa kọ́ auditorium ní ńlá. Ẹ̀wù bá mi ṣe ronú. Gbogbo iléeṣẹ́ wa food up lẹ́kọ̀ọ́, bóníkẹjà, gbogbo iléeṣẹ́ tó food up, wọ́n fi wá ń kọ́ ṣọ́ọ̀ṣì. Àwa ń develop interest lórí pé a fẹ́ satisfy Ọlọ́run, a fẹ́ satisfy Olódùmarè, a fẹ́ jí inú Ọlọ́run dùn. A develop lórí interest lórí tí àwọn generation tó ń bọ̀ àtàwa gan bá sì gbé gbèsè ayé ìta jẹ. Pásítọ̀ kan lè dúró sórí ọ̀tá ní pé ah sórí ní last week ní mo wà ní Ghana, mo lajú afọ́jú, mo ṣe gbá, mo ṣàwo. Àwọn èèyàn náà tó ké gbogbo àwọn tó sì mẹ́sìn wá nílùú tó ti mẹ́sìn wá, nílùú tó ti mẹ́sìn gangan wá, tó mú Christianity wá, Catholic ni mo wá, Catholic làwọn yẹn káyọ̀ ẹ̀sìn òpọ̀ ńbẹ̀ ìjú bí náà lẹ́yìn àti délẹ̀sìn ti pọ̀. Tẹ́ bá dé auditorium ńlá wọn lẹ́gbẹ̀ẹ́ òsì auditorium tiwọn, àwọn kọ́ auditorium ó tóbi, tó bá débẹ̀ ó fẹ́ lè sọdún. Lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, àwọn àlejò wa kọ́ complain lọ tí orí tiwa kú, àwọn olè fún tiwa kọ́ complain, auditorium ńlá làwọn kọ́ kí. Jáde ìjọ kìnnì kan party lóṣogbo, orí tó tóbi jẹrán, kò sí kọ́mìnì tó tóbi tó lóṣogbo. Jáde ìjọ kìnnì kan, ó rí gbogbo ẹ̀ tó tóbi jẹrán, kò wá sí company yẹn kan. Nígbà tí àwọn ará táwọn ń kọ́ company sọ́dọ̀ tiwa, táwọn ń kọ́ ṣọ́ọ̀ṣì, táwọn kọ́ mọ́ṣáláṣí, níbo lẹ́rù pa lè bá já? Pẹ̀lú gbogbo ẹlẹ́kọ̀ọ́ sísọ̀ kan o. Ìjọ Kristẹni pọ̀ lọ, mo bára wọn ṣe. Ìjọ Mùsùlùmí náà pọ̀ lọ, mo bára wọn ṣe. Bàbá kan máa ṣe yẹn kan, àwọn kò dùn pé yẹn kí ló ṣe, wọ́n fẹ́ pẹ́ gan ni. Nítòsí bàṣẹ̀sí náà jẹ́ nìyẹn. Agbára ti pọ̀ jù. Eléyìí ló ń fẹ́ járaba, eléyìí ló ń fẹ́ járaba, eléyìí gbogbo babaláwo, gbogbo oníṣẹ̀ṣe ni mo fẹ́ járaba. Ìtàn ìwọlé sí wa lára nìyẹn. Kìnìyàn náà ló ti wọ, kìnìyàn náà ló ń ṣẹlẹ̀ sí Islam nísìn, ló ń ṣẹlẹ̀ sí Christianity. Tó bá yá, gbogbo ẹ̀sìn tí wọ́n yẹn náà ó náà padà kú dáa, táwọn náà padà jẹ́ minority tí wọ́n jẹ́ majority mọ̀ bọ́ kò lè parẹ́. Bọ́ ètò àwọn agbẹ́dání ni pé a ní ká ẹ mọ́ sẹ̀sìn, ṣùgbọ́n ẹ kọ́ mú ẹnu àbùkù kó ra àwọn àbá tó bí wa. Tó nígbà tí afa bá sọ pé ẹ àwa tó yẹ kó gbogbo tó Saudi ló wà lórí ẹ, gbogbo tó ní Bible ló wà lórí ẹ, wọ́n á yẹ kí à tí wọ́n mọ ilé ògùn kìíní kìíní kan ní ẹ wá pé ọlọ́mọdé ẹ, èmi sọmọ ògùn o, mo ti gbà sílámù o, èmi ọmọ ògùn kìíní kan kìíní kan. Ó wá ń bókọ abá tiẹ̀ jẹ́, ó wá mọ sórí, ó mọ sórí abá tiẹ̀. Ẹlòmíì ló sọ bàbá tóbi, kó bá sọ bàbá tóbi, ẹ sì mọ sórí ará òkè lọ, ẹ mọ sórí ará Saudi, gbogbo sórí ará Saudi lè mọ, yàrá wa Aisha, yàyà bàbá ńlá wa kìíní kan Ádámù, yàrá yín àwà, gbogbo sórí tì í lè mọ. Tí wọ́n ti wá ń dákọ sórí ọmọ Yorùbá létí ọmọ Yorùbá, inú sì mọ̀ bí ọmọ Yorùbá ewu tá a ṣẹ̀ṣẹ̀ dé. Tá a ń dákọ sórí àwọn bàbá wa, kọ́mọ Yorùbá mọ̀ béèrè, kọ́mọ Yorùbá mọ̀ béèrè pé tá ló Oòduà gan, tá lọ̀rúnmìlà gan láwọn bàbá tó ṣàwálẹ̀. Kó ayẹ pé sórí ti àwọn ará àta àwa pọ̀nlé ju sórí tiwa lọ.
Àwọn agbègbè nínú tààrà àta tí bàbá tí oníṣẹ̀ṣe wa sọ̀rọ̀ tán fún pé àwọn tó wá jẹ́ onísìlámù bí àti oní Christianity tẹ́ wá sọ̀tàn àwọn bàbá fún wọn, wọn wà rí bí àìdá. Ibi tí wọ́n wà sí ni pé story wa, bó o ní a ṣe fẹ́ kún story wa kọ, ọpọlọ wa ti lọ. Ìdí nìyí nígbà tí ẹ rí i pé nígbà látàmì gbàtàn bí àwa ó jókòó, wọ́n sọ àlọ́kọ mùsùlùmí, ó kọ àbá wa, ó jókòó Yorùbá. Wọ́n sọ àwọn orúkọ mi, ó kọ àbá, jókòó Yorùbá. Wọ́n ti wọ́n bá àwọn ọmọ kan ní ìsìlẹ̀ pé àtúkọ̀ àbá, àtúkọ̀ àbá àbá, ó kọ mùsùlùmí méjì ni. In next 50 years, ṣé ẹ mọ̀ pé gbogbo kọ ìbílẹ̀ ó parẹ́ pátá, àní gbọ́ orúkọ kí wá lájẹ títí wa gan. Tí a bá ń bá Islam lọ́ba yẹn ṣe yìí náà, gbogbo èdè wa, Arabic gbogbo mọ̀ sọ, èdè wa ó parẹ́. Ẹ kí wá ni ó fi dá wa mọ̀? Ẹ kàn sọ fún wa kí wọ́n fi dá wa mọ̀, kí lájẹ títí ọmọ Yorùbá tí wọ́n á ní jẹ́ Jacob, Jíjíjẹ Jacob, Joseph, Jacob kìnìkan kìnìkan, tẹ́ ẹ pé gbogbo kọ ó wá jẹ́ orúkọ fọ́nrín orúkọ, kí lájẹ títí tiwa? Ohun tá a fi sọ ni pé story wa á mọ̀ tún ṣe ni. Tí wọ́n bá sọ pé ọmọlé Ògún ni ọ́, Ògún pààyàn, ìwọ ló yẹ kó jà bẹ́ẹ̀ pé Ògún ò pẹ́ nìyẹn kan o, bàbá tiwa nìyẹn o. Kí wá dé ilé àjòjì níbi tẹ́ ìpínlẹ̀ mímọ́, kẹ́ni kókó wa sọ̀rọ̀ pé ẹ in Nigeria they say they have Ògún, kí wàá mọ̀ kẹ́ à, those are idols, they are very foolish, they are stupid, their followers are stupid. Kó wá máa sọ ìtàn àwọn àbá rẹ, kó mọ bá àwọn àbá tiẹ̀ jẹ́ lójú èbò. Àbí tẹ̀sán tàbí adétakọ́nu Ọ̀rúnmìlà yìí ṣe very stupid kìnìkan kìnìkan, ó wà máa sọ ní lójú ara àta bẹ́ẹ̀ lẹ́ni yẹn, ó sì mọ kórìíra ẹ sí i pé yes, mọ bàbá bẹ́ẹ̀ jẹ́, mọ bàbá wọn jẹ́. Tọ́mọ Yorùbá gbọ́ sórí àbá Yorùbá tó gbá gbọ́ sórí àwọn tí wà lẹ̀, ó yẹ kó wá bí òṣèlú tún ṣe ni. Kíkà yẹn kẹ́ ẹ ṣe bí ẹ Ṣàngó náà ṣagbára lónìí, ṣe bí Ògún náà ṣagbára lónìí láwọn àbá tiẹ̀. Ẹ wo, Ọlọ́run là wá, Ọlọ́run là wá. Tí Nàìjíríà tá a bá lè jí ní West Africa tá a wà yìí, ìròpẹ́ nìkan wà tó lè jí gbogbo ohun tá à ń celebrate yẹn já kó díẹ̀. Bóun la ṣe lè develop lu tiwa náà? Àwọn òní kankan tó jápé wà wò àfi tiwọn. Ọlọ́run yọ wá o.